Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time tí mo bá dé bá yín. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, èmi náà ni mo tún ṣe hello sí gbogbo ẹ̀yin bàbá mi, sí gbogbo ẹ̀yin ọmọ ọkọ tí ẹ̀ kì í ṣe ọmọ àlè, sí gbogbo ẹ̀yin ọmọ ọkọ tí ẹ̀ kì í ṣe ọ̀dàlẹ̀. Bàbá mi Àjànàkú Akéwì, àwọn ni wọ́n tún gbé wa débẹ̀ lórí ọ̀rọ̀ tó ń lọ ńlẹ̀ yìí o. Ṣé mo pé about 2 weeks ago, ọ̀rọ̀ àwọn kan la ṣe kíni, la rán mẹ́nu, rán mẹ́nu, rán mẹ́nu, rán mẹ́nu, tá a fi ṣe kíni, tá a fi catch cruise, tá a fi pàrònú rẹ̀, tá a dẹ̀ tún kẹ́kọ̀ọ́ níbẹ̀, tá a tún fi dúpẹ́ fọlọ́run wípé Ọlọ́run ó ṣe é, ọba tó ń tàṣírí àwọn ẹni bí òun ló tún wá dífá fún tọ̀sẹ̀ yìí o. Ọ̀sẹ̀ yìí wọ́n dàbí pé lè máa lẹ́tìkẹ̀ because àwọn eléyìí ṣe kí ni, àwọn bá Yorùbá Nation jẹ, wọ́n bá Yorùbá Nation mu, wọ́n tún wá lókun bíi tọ́mọ Yorùbá tún fẹ́ gbé gbà lẹ́yìn tí wọ́n jẹ, tí wọ́n mu, tí wọ́n yó tán, tí wọ́n fẹ́lá nínú ìrìn àjò Yorùbá Nation, tí wọ́n ṣe kí ni, tí wọ́n momi, wọ́n wá lókun bíi tọ́mọ Yorùbá fẹ́ gbé gbà. Wọ́n ló wá dífá fún wọn báyìí. Ẹ̀yìn bàbá, bá mi máa ṣe ẹ̀. Bàbá mi Àjànàkú Akéwì, ọmọ ọkọ ilẹ̀ káàárọ̀ òjíire, àwọn ni wọ́n bá tún jáde lọ́ba tún gbé wa débẹ̀ o, lórí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́, lórí ọ̀rọ̀ Bàbá Confirm. Bàbá Confirm ti ṣe kíni, ó ti kọ̀jọ̀gbọ̀n. Eléyìí àjẹkọ̀ọ́ fún gbogbo ẹ̀yin tó kù tí ẹ bá fẹ́ jáde ní ìjáde ọlọ̀tẹ̀, tí ẹ bá fẹ́ jáde ní ìjáde ìbàjẹ́, tí ẹ èrò kẹ tó ṣe ẹ. Mo lérò pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ tá a mú wa lọ́lọ́kọ̀ òjọ̀kan yìí á máa jẹ́ ẹ̀kọ́ fún gbogbo wa, á lè jẹ́ kí gbogbo wa máa jókòó, ká máa ro àròjinlẹ̀ nínú gbogbo nǹkan tí a bá fẹ́ ṣe, because àbámọ̀ máa ń gbẹ̀yìn ọ̀rọ̀ ni, kò kí ń ṣáájú ọ̀rọ̀. Ó dá mi lójú pé pẹ̀lú gbogbo gbàgbós tí wọ́n fún Bàbá Confirm yìí, àwọn náà ti máa regret ọ̀rọ̀ tí wọ́n sọ. Ó dá mi lójú wípé Bàbá Confirm àti ṣe kíni, wọ́n ti regret gbogbo reaction wọn, gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ lórí ọ̀rọ̀ ìrìnàjò Yorùbá Nation, pàápàá lórí ọ̀rọ̀ Májàsọ́lá owó Babádámì Ìgbòho ṣá, olówó tí ń ṣàánú olówó, olówó tí ń gba ìdọ̀bálẹ̀ olówó, olówó tí súre fún olówó. Mo lérò pé Bàbá Confirm àti ṣe kíni, wọ́n ti kẹ́kọ̀ọ́ wọn. Lórí yẹn sọ wípé ẹ jẹ́ àgbáyé ṣe rere, ìwà rere mà ló pẹ́sẹ́. Ẹ jẹ́ àgbáyé ṣòdodo, ìwà ọ̀tẹ̀ kò dára, ìwà rere ló pèsè. Ẹ jẹ́ àgbáyé ṣe rere, ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ jẹ́ àgbáyé ṣe rere, ẹ̀yin ọmọ Yorùbá. Ìwà ọ̀tẹ̀ kò dára, ìwà rere ló pèsè. Ìwà ọ̀tẹ̀ ò dára, ìwà rere ló pé. Nígbà tó bá ti torí wípé nínú ìrìnàjò Yorùbá Nation ó dùn ó dán fún ẹnìkan, kí wọ́n wá sọ wípé kírú ẹni tó dùn kó dán fún kó fò kó nìṣó, àbí nítorí ó ti dùn ó ti dán fún Táyé, ó di dandan kó dùn kó dán fún ìwọ Àlàbá? Ṣé ibi tí Táyé ti yan orí ni wọ́n ti yan títí ẹni? Kí ló dé? Ṣe bá ní ìjà ìran wa là ń jà, aláànífẹ̀ẹ́ ìran wa, kí wá ló dé ta wá ti torí owó ta wá ń ṣe ohun tí ò dá, tá à ń ṣe ohun tí ò tọ́, tí à ń sì torí owó tá à ń sọ ohun tí ò yẹ ká sọ? Ẹ jẹ́ ká sáré gbọ́rọ̀ látẹnu bàbá mi Akéwì, Àjànàkú Akéwì, Àjànàkú a fi ọ̀rọ̀ dẹ́rù bọ ọlọ̀tẹ̀, a fi ọ̀rọ̀ tẹ ọlọ̀tẹ̀ mọ́lẹ̀ kó má lè gbérí mọ́. Ẹ jẹ́ a gbọ́rọ̀ látẹnu wọn. Ó yá.
Òun ṣe mí, òun gbà mí. Ẹgbọ́n náà, báwo la ṣe fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹni tí ń gbani tí ń ṣe ni?
Kò yé mi. Ẹ.
Tó o bá fẹ́ jẹ́ ọ̀sáká, dákun jẹ́ ọ̀sáká.
Bẹ́ẹ̀ ni.
Tó o bá fẹ́ jòsoko, dákun jẹ́ àtètè mọ́ o.
Ẹ bá mi gbọ́wọ́ lé.
Ọ̀sáká soko, wọ́n ti ní kò yẹ ọmọ ẹ̀dá ènìyàn láyé ń bí kọ́. Tó o bá tẹ́rí sí i, dàda rẹ ó kù kan wà láìtàláì.
Ó ga ọ̀.
A gbọ́ pé ìwọ ń ṣèlérí olóòríran olóòríran pọ́lọ́tọ́lóyè Mọ́jàsọ́lá Ìgbòho sábàwọ̀ orílẹ̀-èdè yìí, ó lè gbabẹ̀ dérò ẹ̀wọ̀n. Ẹ wá wojú ọmọ adarí oorun. À ń torí ọjà ajá, ọjà ò sì mọ̀ pé torí òun là ń ṣe ń jàjà yìí.
Ó ní ta ló jà lẹ́kùn lóhùn.
Ṣé ẹ wá rí pé ó bọ́ lọ́wọ́ ọmọ tí ń jọṣẹ́ àbẹ́ ẹ̀ mọ̀? Mọ́jàsọ́lá Ìgbòho mọ̀rẹ́.
Ọmọ alágbàdo òde.
Ẹnìkan ṣoṣo bí 84 tẹ́ ń tó gbéná wọkú tá ń tó takú láyà.
Kò sí. Kò sí.
Àṣàsí òràn bèbí. Ìjà tí bàbá ń jà fúnran Yorùbá, fún gbogbo ọmọ aládé pátá porongodo ni.
Bẹ́ẹ̀ ni.
Títí tó fi dórí ààrẹ wa tí wọ́n ń pè ní Ahmed Bọ́lá Tinubu.
Bẹ́ẹ̀ ni jàre.
Ìjà gbogbo wa.
Wa pátá tí sọmọ aládé ni bàbá ń jà. Kó o sì wá máa wò ó, àdúrà wa ló gbà lórílẹ̀‐èdè yìí. Àdúrà wa ló gbà ní tilé toko tí bàbá wa Bọ́lá Tinubu Ahmed fi bọ́ sórí àlééfà. So wá rí i pé ọ̀rọ̀ rẹ̀ kù díẹ̀. Bàbá láròjinlẹ̀, wọ́n sì mọ̀ dájú pé jà wọn lolóyè Sunday Ìgbòho ń gbè.
Bẹ́ẹ̀ ni o.
Títí tó fi kan gbogbo
Tí ò bá ṣe Yorùbá Nation, Tinubu ò lè jẹ president.
Bíi wèrè tàbí amukumẹ́kọ.
Ó sure. Ẹni tó bá ní àròjinlẹ̀, ẹ mọ̀ wípé àwa Yorùbá Nation tá a pariwo pa fún orílẹ̀-èdè wa lọ́ ṣe gbé bẹ́ẹ̀ báyẹn síbẹ̀.
Lọ́jọ́ òkú Tinubu, bàbá wa Bọ́lá Tinubu Ahmed ń bọ̀. Gbogbo tó ń ṣe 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 tó di kákàdí kúkú tó lóun fẹ́ lọ́jà ní Ìdúmọ̀tà ń jọ́ sí àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, bàbá confirm àmọ̀ rí ọ. Ńṣe ló gbélẹ̀kùn tì tó tiẹ̀ já mọ́bi tó forí wọ̀ mọ́. So wá rí pọ́ mo jo lásán lásán ni ọ́ ò wúlò.
Ló bá tán. Yóò.
Èmi sọ fún ẹ wípé àwọn onígbàwo nígbọ̀wọ́ mo lẹ́nìkan ń ṣe blasting lọ́dọ̀ tiwa, tó o bá lè bá mi dá sí i, aráyé kan sára sí ọ, ó sì lè jọ́nà kan àgùnlà láti gba ohun tó ń jẹ́ ọmọ aládé là nínú ìgbèkùn kan àhámọ́. Ṣé bó fi gbígbọ́ sáláì gbọ́, ó wá block mi náà nígbẹ̀yìn ọ̀rọ̀.
Ṣé ẹ gbọ́ o?
Àlọ́ ní tálábàáhùn, àsìkò tèmi wá rèé o. Òtítọ́, èmi ò ní ọ, mi ò ní ọ nínú, wọn ò sì níjà pẹ̀lú ìwọ dìndìnrìn lásán.
Ẹ́.
Àmọ́ bu ọ̀rọ̀ tó o sọ lẹ́nu sóun ló fẹ́ jẹ́ kí n já ọ.
Ó yá.
Léwé àkèwọ́wọ́ wọ́n ní ni mo pè yí tí mo bá dé tán, dàda orí yín ó kú bíi méjì wà láì
Ló bá tán o.
Ìwọ ń sọ pé o ríran, Ọlọ́run kò sí nídìí ìbàjẹ́. Ọlọ́run ò ní jẹ́ kó o rí ìríkùrí èyí tó o máa rí gbẹ̀yìn tí ó padà ṣe ọ́ láburú. Dákun, jáwọ́ nínú kárírankíran. Tó bá ṣe pé wọ́n ló wà nínú ṣú olóyè Mọ́jàsọ́lá Ìgbòho mọ̀rẹ́, sọ ò lè sọ pé kí òkú ìyá rẹ kó jẹrà síbẹ̀. Ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀. Tó o bá sì fẹ́ try èmi Àjànàkú, tó o bá ilé lọ́dún 7, ọjọ́ 7 ni mo fẹ́ wí, a sì pé ká kí òkú akọni.
Ló bá tán o.
Ẹja lẹja ń jẹ́ sanra bẹ́ẹ̀ gẹ́lẹ́ lèmi Àjànàkú akéwì adùn tó ń lé gbọ́ngbọ́n. Bọ́mọdé bá dárí sapá apá wọn wà láì tàláì.
Apá sá.
Baba confirm. It is obvious that you are not confirmed.
Okay then.
You are not a man of God. You are nothing but a gold digger and a beggar, online beggar.
Okay then. Ew.
That is exactly what you are. How can somebody open his dirty mouth?
Okay.
See how dirty your mouth is.
Ẹ bá mi show love, Àjànàkú Akéwì lọ sọ̀rọ̀.
Ọmọ ẹni tá ń pè ní Ìgbòho ni. Ọmọdé ò mọ, ọlọmọdé ò mọ oògùn ń pè lẹ́fọ̀ọ́.
Bẹ́ẹ̀ni.
Owó baba dámì ikú ló mẹ́ja kákò.
Bẹ́ẹ̀ni.
Ah.
Condition mi crayfish bẹ́ẹ̀.
Ẹ wọ ẹran bí òrẹ́ ló pè ní.
Ó sú wa o.
Tó fi di pé tajá tẹran irú ẹ̀yìn yìí, ẹ̀ ń sọ̀rọ̀ ṣàkàṣàkà.
It's a pity.
Whereas ohun tẹ́yìn fẹ́ jẹ lẹ̀ ń wá, ẹ̀ ń wá traffic, àbí? You want your page to be monetized. Tó bá wá ń wá owó ẹ̀, ọ̀nà ọ̀tọ̀ ló yẹ kó o wá sí ibi tí ò ti ní jẹ̀ka àbámọ̀. Ǹjẹ́ ó lẹ́tọ̀ọ́ gẹ́gẹ́ bí ọmọ aládé kan ní àgbàlagbà ń ṣe láńgbáláńgbá? Torí tá a bá jọ gbé ọjọ́ orí wa léwọ̀n, wàá gba change lọ́wọ́ mi. Àmọ́ ń gbà lọ́pọ̀ ìgbà tí a bá ti bá àgbàlagbà níbi tí ò yẹ kí a ti bá a, ó ṣe làwí.
It's a pity.
Nígbà tí èèyàn fi business ẹ̀ lẹ̀, tó fi iléeṣẹ́ ẹ̀ lẹ̀, tó fi ọmọ táyà ẹ̀ lẹ̀, tó lọ́rọ̀ Yorùbá lòun fẹ́ gbájúmọ́.
Ẹ bá mi jẹ́ kọ́bọ̀. Ẹ bá sọ̀rọ̀ fún wọn.
Kábà ọmọ àwa Yorùbá mọ̀ burú lẹ́dàá o.
Ìka níwọ̀n.
Lẹ́ni tó yẹ ká mọ̀ bọ́ títí láé. Àbí nínú gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe agitators yìí, tẹ́ ẹ̀ ń pariwo Yorùbá Nation here and there, èwo ló lè sacrifice life ẹ̀?
Kò sí, kò sí.
Ta ló lè gbà?
Kò sí.
Bàbá yìí ò dẹ bẹ̀sùbẹ̀gbà, ó bọ́ síta, ó jà fún ohun tí ń jẹ́ràn Yorùbá. Ó ní òun ò ní lajú ńlẹ̀ kí tàlùbọ̀ kó sí ní èyí tí ó dẹ̀ wà obvious sí àwọn adarí wa, pàápàá jùlọ àwọn adarí Yorùbá tí wọ́n mọ̀ pé ìjà wa lárákùnrin yìí ń gbè. Àmọ́ lọ́pọ̀ ìgbà, ambition oníkálukú wọn kò jẹ́ kí wọ́n gbọ́n bọ́.
ọ̀tọ̀ọ̀tọ̀
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé ibi tá a fẹ́ kí obì kó ti wù náà ló padà wù. Yorùbá ló ń rule báyìí. Bàbá yẹn ò dẹ̀ ń ṣe ẹni bí Aṣíwájú Tinubu.
Tinubu ń ṣe níbí o.
Burúkú olóyè ẹ̀dá tó mọ ohun tí ń ṣe ni.
Bẹ́ẹ̀ ni.
Bàbá yìí mọ ipa takuntakun Ìgbòho Òòṣà títí tó fi dọ́dọ̀ àwọn lọ́balọ́ba, bẹ̀rẹ̀ látòrí ọba Ọ̀jájá.
Tí Májàsọ́lá kó.
Gbogbo wọn ló mọ̀ wípé arákùnrin yìí, wọ́n máa mú po ní ẹnìkan bí 84 ènìyàn ni. Irú wọn náà ló tó gbéná wojú àwọn tí ń dà wá láàmú. Kírú ẹnìkan wá sọ pé torí pé kinní bàbá fẹ́ wálé wá sòkú mọ̀mẹ́, yóò sì wá di wàhálà pé ẹ̀ ń
Ó sú mi, ẹ bá bí wòlíì léèrè o.
Ẹnikẹ́ ojú yín ni ó ṣe láburú, ó kéré, kò ní ṣẹlẹ̀ sí gbogbo ẹni tó mọ wá Home abroad títí dé orígun mẹ́rin àgbáyé.
Àmín. Àmín. Àmín.
Láburúkú kan ò ní ṣẹlẹ̀ sí olóyè Sunday Ìgbòho.
Àmín.
Kí ló dé?
Àmín.
Ṣe ẹ fẹ́ pa, ẹ fẹ́ pa ni?
Ó sú wa.
Ẹni kò lè ó sún Ó sá ẹni kò dàtọwọ́ ẹ lẹ̀.
Ó sún. Ó dalẹ̀.
Ṣe fẹ́ lè láyé ni?
Ó sú wa.
Tọ́mátì ẹ̀ ń dárúkọ ìran burúkú kan sójẹ́ kí irú ìwọ bàbá kan fa mi yìí kò lóo ríran kan àríjẹ nídìí mọ̀dàrú ní.
Yé, àríjẹ ní ìbàjẹ́.
Ọ̀rọ̀ tí ọjọ́ ta tẹ́ ń fi oògùn hàn ni mo ti rẹ́rìn pé this man is nothing but a coward. Èmi lè fún ẹ lórúkọ mi, kódà máa tún fún ẹ lórúkọ ìyá mi.
Bàbá Confirm coward.
Méje pẹ̀lú akitiyan à mi ò ní kéwì mọ́ o, mi ò ní pera mi ní Àjànàkú akéwì mọ́. Àmọ́ òwúyẹ ni aṣòro sọ.
Aṣòro sọ bí ọ̀rọ̀.
Àwọn ò ní bọ́ lérí. Ṣùgbọ́n mo fẹ́ kó mọ̀ wípé ẹja ńlẹja jẹ́ san alálẹ̀ odò, àjùra wa lọ kì í sọ̀rọ̀
Ìjàkadì kan.
Bàbá wa ń bọ̀ nlé Mọ́jàsólá Ìgbòho Òòṣà, owó bàbá Dámilọ́lá. Bàbá ń bọ̀ nlé, mímìkan ò ní mi karú ẹ̀. Bàbá ń ṣe kí ni?
Bàbá ń bọ̀.
Nlé. Bàbá ń bọ̀ nlé. Kódà èmi tí mo jẹ́ ọmọ wọn yìí, Àjànàkú Akéwì, èmi ti gbáradì torí wọ́n ní adájọ́ má sẹ́ asọ̀rọ̀ máyẹ̀, bírú wọn bá sọnù wọ́n yọ ẹ lẹ́ni àwa. Tí bàbá bá ní yes, yes ẹ̀ ní, tó bá dẹ̀ ní no, That's one thing about.
No ni. Kì í gbowó, kì í gba bribe.
O wá lè sọ pé torí o ti lose contact wọn, o ní nọ́mbà wọn lọ́wọ́ mọ́ wọn, o wá rò pé wọn ò ń ṣe títí ẹ mọ́.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n ní nínú ìṣàbọ̀ tára ń kọ́wọ́.
Bàbá kì í ṣe Abánimúlẹ̀ má dání ni wọ́n. Ikú ni bàbá tí bá ní jẹpo jẹyọ̀ tí ò gbọ́dọ̀ pa ni. Ìwọ ló mọmọ Mọ́jàsọ́là. Ìwọ wá torí pé a wà surprise torí pé nígbà tí Jésù gan wà láyé, àwọn ará wọn Júdásì, ará wọn tó fà lé ọ̀tá lọ́wọ́. Ṣùgbọ́n kò sí gbogbo agbára tẹ̀yìn ọ̀tá ní tàbí tẹ́ ti dẹ sílẹ̀, kò sí èyí tó máa ṣẹlẹ̀, kò dẹ̀ sí èyí tó máa wá sí ìmúṣẹ lérí bàbá wa olóyè Mọ́jàsọ́lá Ìgbòho.
Yóò ṣà.
Sórí gbogbo àwọn tí wọ́n rí gẹ́gẹ́ bí ọ̀tá yẹn, they are all friends.
Owó bàbá Dámì.
Gbogbo wọn lè èèyàn gidi tí ń wà lọ síwájú. Kódà tó bá rí kọjá mú ibi tó sọ̀rọ̀ sí, ibẹ̀ kọ́ lọ́rọ̀ wà mọ́. Ìdí abánipagbọ̀nrín ìsìn òun ni irú yín jẹ lọ́bẹ̀. Mọ́jàsọ́lá Ìgbòho sà, owó bàbá Dámilọ́lá.
Bàbá o.
Mi ò ní wá yín tì.
Àṣẹ.
Ojú wa ni ó ṣe é ojú àǹkárá àti tèmi gan, wọ́n ti gbẹ igun mẹ́rin.
Kódà ibi gan retí bí tọ̀dọ̀ mi ṣe máa dé Canada.
Tó ṣe pé gbogbo aláfọ̀nsára, gbogbo ẹgbẹ́ akéwì, èmi, bàbá mi ológun dúdú, bàbá Jísàfẹ́ pẹ̀lú àwọn akéwì tó kù, gbogbo wa á wá ṣe ètò ìgbẹ́ ìkẹyìn fún ìyá wa, ìyá Yorùbá tó sùn nínú Olúwa.
Ṣé ẹ gbọ́? Àtàjànàkú akéwì. Àtayé kò tó.
So gbogbo èyí tí ìwọ ń sọ, ó wá dùn mí pé Irú Bàbá Confam yìí ló padà wá jẹ́wọ́ bó ṣe jẹ́.
Ó sú wa.
Kò sí bí wọ́n ní tílé kan bá ń tò, ọmọ àlè ibẹ̀ òun ni ò tí ì dàgbà fojú rí.
Trust nobody.
Èmi dúpẹ́ o pé gbogbo àwọn ọ̀tá padà wá fojú hàn. Ǹlẹ́ tí pọ̀ tó o.
Ẹ lọ pọ̀ sí wọn.
Láburúkú kan ò lè ṣẹlẹ̀ sí bàbá wa Olóyè Sunday Ìgbòho.
Àmín. Àmín.
Àmọ́jàsọ́lá owó bàbá Dámì.
Bàbá Dámì.
Láburú ó kéré kò ní ṣẹlẹ̀ sí, kò dẹ̀ ní ṣẹlẹ̀ sáwà tá a jó lólùfẹ́ pẹ̀lú gbogbo àwọn tí wọ́n gbé ètò Yorùbá Nation lọ́wọ́.
Àmín. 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 Àṣẹ. Àmín àṣẹ.
Láburúkú kan ò ní ṣẹlẹ̀ sí wa.
Àmín.
Ojú gbogbo yín ni ó ṣe. Ẹ o lè jáde fún mi o. This is just a preamble. Àkọ́kọ́ sí wọ́ọ̀nì kó tó di bá jáde fún yín. Àjànàkú akéwì lèmi ń jẹ́. Tó o bá fẹ́ gbéná kárí, dákunjá lọ sórí ayélujára, wà á rí pé wá jura wọn lọ. Èmi Àjànàkú akéwì adùn tó ní gbọ́ngbọ́n. Èmi ló ní Facebook, èmi ní DJ Chicken tí ń bẹ lórí Facebook fákòókò yìí. Tó o bá
Ẹ̀yin ìyá yìí, bàbá mi, mo lérò pé gbogbo yín lẹ gbádùn ohun yẹn, bóun yẹn ṣe jáde wá, gbogbo yín lẹ kó jẹ. Yes, wọ́n ní yiniyini kẹ́ni ṣèmí. Tábàárà àwọn ọmọ kan tí wọ́n dúró tó, tí wọ́n ṣe kíni, tí wọ́n nífẹ̀ẹ́ olóyè Májàsọ́lá, ó yẹ ká praise wọn, ó yẹ ká ṣe kíni, ká gbé wọn gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ ni, because wọ́n lẹ́ni tó bá mọ iyì wúrà là ń tà á fún. Bẹ́ẹ̀ ni, Àjànàkú Akéwì òun lorúkọ bàbá mi tí ẹ gbọ́tọ̀, tí wọ́n ṣe kíni, tí wọ́n kọ̀ bá wa yá Bàbá Confirm ẹ́. Bàbá Confirm. Gbà téèyàn kan tẹ̀ máa sọ ní, "Lady K, stop calling him Bàbá Confirm, call him Bàbá Scam." Ẹ ń kọ̀ bá wa yá wọn ní ohun díẹ̀ ráńpẹ́ ni. Bàbá Confirm máa ń fa àṣẹ gbádùn ẹ̀ṣẹ́ wípé pọ̀ ó jura wọn lọ. Ẹ wo bíbá ìtẹ́ bá sá lóògùn kò ní jẹ́, bẹ́ẹ̀ bá lọ lẹ́pẹ̀ kò ní jẹ́. Májàsọ́lá Ìgbòho ṣá lọ rí àbọ̀ rẹ̀. Ìkọ́ kì í kọ́ ọmọ ejò lẹ́sẹ̀, ìkọ́ kò ní kọ́ lẹ́sẹ̀ because kò ṣe ẹnikẹ́ni. Ìjà ìran yín ló jà, ìjà ìran ti tèmi ló jà. Bàbá Bọ́lá Ahmed tó sì wà bẹ́ẹ̀, bàbá náà ń ṣọmọ àlè, wọ́n mọ bó ṣe lọ, wọ́n ti understand. Tí wọ́n bá tẹ̀ understand ọmọ wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ti understand olóyè Májàsọ́lá nísìn wípé, ah, ọmọ ni Sunday, àṣẹ ohun tó ju ọmọdé yìí rèé, àṣẹ ohun tó ọmọdé yìí rí wípé ó fẹ́ ṣẹlẹ̀ nílùú yìí rèé, tó fi jáde tó wípé àfi kí ìran Yorùbá kó bọ́ lóko ẹrú. Bẹ́ẹ̀ ni bàbá máa ṣe kí ni, wọ́n máa jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀, wọ́n máa fi ìdùnnú àtayọ̀, wọ́n máa fi welcome ọmọ wọn láti wá ṣe òkú ìyá wọn. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin ọ̀bàyéjẹ́, gbogbo ẹ̀yin níbi ẹ̀yin ìka ènìyàn, ẹ̀yin olú ọwọ́ náà nù lẹ́ni kí ọ̀lẹ́pẹ̀ tó fẹ́ ṣẹ́ fún ẹnikẹ́ni. 2024 ni mo wà, ṣùgbọ́n mo fa gbogbo ẹ̀yin abínú ẹni, gbogbo ẹ̀yin oníjẹkújẹ, gbogbo ẹ̀yin ọ̀dàlẹ̀, gbogbo ẹ̀yin olè tẹ wà nínú ìrìnàjò Yorùbá Nation, tẹ fi Yorùbá Nation bójú, tẹ fi gbá ọmọ àwọn ọmọ Yorùbá tó wá tán fún yín nínú ìrìnàjò Yorùbá, àbí tí ẹ̀ ní access sí olóyè Májàsọ́lá mọ́tán, tẹ wá bẹ̀rẹ̀ sí ní tútùkùtù, tẹ bẹ̀rẹ̀ sí ní sọ̀sọ̀kúsọ, tẹ bẹ̀rẹ̀ sí ní gbé ọwọ́ kọ́wọ́, tẹ bẹ̀rẹ̀ sí ní ṣi ìwà wò, mo fa gbogbo yín pátápátá, mo fà yín lọ́lọ́ lọ́wọ́, kí Ọlọ́run máa bí yín. Èyí tó yẹ kí gbogbo wa pátápátá ká fi fìmọ̀ ṣọ̀kan, ká gbárùkù tí Májàsọ́lá, ká wá bá ṣe máa ṣe ayẹyẹ ìkẹyìn fún ìyá Yorùbá tó jáde láyé. Abẹ́ mọ̀ pé ìyá Yorùbá ní ìyá Sunday Igboho ni. Ìyá Yorùbá ni ìyá tó kú nítorí ọmọ, kò tún wá ṣe nítorí ọmọ lásán, nítorí ọmọ yẹn dìde fún gbogbo orílẹ̀-èdè, òun nìyá ṣe jáde láyé. Irú ìyá bẹ́ẹ̀, nígbà tí ilẹ̀ Yorùbá bá dá dúró, tó bá dé, tí ìran Yorùbá dúró, a máa dìídì ṣe ibì kan tí ère màmá máa wà, tí àwọn èèyàn á máa wá. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa kọ sílẹ̀, ẹ kọ sínú ìwé ìtàn Yorùbá. A máa ṣe tourism center tá a máa design, tá a máa wá àwọn artist tó good dáadáa tó máa bá wa design ère màmá, tó jẹ́ pé ó máa jọ màmá yẹn gogogogo báyìí, tí àwọn èèyàn á máa wá fowó wò káàkiri ìlú wípé yes, àwọn lọ sí tourism center níbi tí ère màmá Sunday Igboho wà ní ilẹ̀ Yorùbá. Ìyá ò ṣe ìyá tá a máa gbàgbé títí láláì, bí wọn ò ṣe gbàgbé àwọn Ẹfúnṣetán Aníwúrà, Ìyálóde Ìbàdàn. Ìyá Sunday Igboho ń ṣe ìyá tó máa gbàgbé ní ilẹ̀ Yorùbá. Ọdún tí ìbá wù kí Olódùmarè kó yọ̀ǹda orílẹ̀-èdè Yorùbá Nation fún wa, ìyá Sunday Igboho ṣe ìyá tá máa gbàgbé títí láyéláyé. Níwọ̀n bá gbàtà dẹ̀ ṣe wà nílùú Nàìjíríà náà, à ní ever ever gbàgbé màmá. À ń mọ ṣohun tó tọ́, à ń mọ ṣohun tó yẹ fún ìyá Sunday Igboho, akọni obìnrin ilẹ̀ gbogbo Yorùbá, akọni obìnrin fún gbogbo ìran Yorùbá, ìyá tó wá bí gbogbo ìran Yorùbá, tó jọ̀wọ́ ẹ̀mí ẹ̀ fún gbogbo orílẹ̀-èdè, òun nìyá Chief Sunday Igboho. Ẹ̀yin ọba ayé jẹ́ how market ṣẹ́yìn náà ti rójú ayé yín lóde. Ẹ wo bó ṣe ń kó fún yín gbàsgbòs. Gbogbo ohun tí ẹ̀dá bá ṣe láyè, ẹ jẹ́ ká máa ṣọ́ṣe, ẹ jẹ́ ká máa rò ó dáadáa ká tó ṣe. Ẹ jẹ́ a máa jókòó, ká máa ní àròjinlẹ̀ ká tó ṣe. Kò sí ẹni náà tó máa ro àròjinlẹ̀ Tí ò ní mọ bí Chief Sunday Igboho ṣàṣẹ ń feel. Kò sí ẹni tó máa ro àròjinlẹ̀ tó máa wá sọ wípé kí máì má wá láti wá ṣe ayẹyẹ ìkẹyìn fún ìyá wọn. Èèyàn tó bá ní àròjinlẹ̀ á ṣe kí ni? Á mọ ohun tó tó, ohun tó yẹ lórí ìrìn àjò yìí. Ẹ wojú yín lóde, ẹ̀yin wòlíì Bábélì, ẹ̀yin wòlíì ológun, ẹ̀yin wòlíì tó fi ṣépè fún wòlíì, ẹ̀yin tẹ́ bà ìpè Kérúbù àsẹ̀ràfù jẹ́, ẹ̀yin tẹ́ rò pé lè bá ìpè Mósè Orímọládé ọmọ tí wọn là ṣe jẹ́, tó jẹ́ wípé ayé gbogbo yín ló máa bàjẹ́. Ìpè tí ò lè bàjẹ́ òun ni ìpè Mósè Orímọládé. Ìpè tí ò lè bàjẹ́ òun ni ìpè Ayọ̀délé Babalọ́lá. Ìpè tí ò lè bàjẹ́ òun ni ìpè Samuel Bíléwù Ọ̀ṣọ́fà. Ẹ̀ lè bàjẹ́. Kàkà bẹ́ẹ̀, ayé èèyàn àti ìran yín ní òmò bàjẹ́ one by one. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ subscribe sí YouTube Lady K Ìfẹ́ Olúwa Show, ẹ follow page Lady K Ìfẹ́ Olúwa Show, ẹ tan notification bell yín jọ̀ọ́jọ̀. Ẹ̀yin mọ̀mọ́ mi, ẹ̀yin bàbá mi, ẹ tan notification bell lórí pápá tàwa. Iṣẹ́ ó máa lẹ́tì kẹ̀ akọjá bẹ́ẹ̀, akọjá rádaràda. Tẹ́bí ọmọ jẹ́jẹ́ ni mí o, I no dey fight o, àmọ́ tí bá ṣe ń rí, màá máa ṣe kí ni, màá máa gbé wá fún yín. Tí bá ṣe ń rí lọ́lọ́kan òjọ̀ kan, tí bá tún ti rẹ́ lómi tó tún ṣe kí ni, tó tún hit, tó loud gidi, tó bad baddest, màá tún gbé wá fún yín. Ìyẹn tún kọ́ṣẹ́ láìkẹ́ bẹ́ẹ̀ yẹn. Bó ṣe jẹ́ nìyẹn. Náà ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ lọ bá mi download Lemfi app. Ẹ download Lemfi app, ẹ fi ṣe kí ni, ẹ fi send owó sí Nàìjíríà láti Amẹ́ríkà, láti Canada, láti UK. Ṣẹ́rí Lemfi app, kò sí pé ṣẹ̀ṣẹ̀ ń ṣèwádìí pé ẹjọ́ èló ló ń ṣẹ́wó sìn. Ẹ máa máa fojú yín rí nǹkan yín lójoojúmọ́, iye tí exchange rate bá ti jẹ́. Ẹ máa máa fojú yín rí iye tí exchange rate tó bá ti jẹ́ lójoojúmọ́. Ṣẹ́rí lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ yìí, US$1 ó ti ń lọ 1.4, 1 Canadian dollar ó ti ń lọ sí 1,001 lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ lọ download Lemfi app, Lemfi app, Lemfi app. Oh, Lemfi app ló lè ṣe. Ẹ download ẹ. Ṣe rí referral code tẹ máa lò lẹ́wọ̀ lókè. Ẹ̀yin tí Amẹ́ríkà, tẹ bá ti lo referral code mi, ẹ máa gba $20 bonus. Tẹ bá lo referral code Lady K, ẹ lo referral code Lady K, ẹ gba bonus o. Iṣẹ́ ajé ni, ẹjọ́ ẹ ṣàánú mi o. Ẹ̀yin tí Canada yìí, ìyá mi tó ṣú, ẹ gbà bí mo bá ṣe sọ. Ẹ̀yin ìyá yìí, bàbá mi tó wà ní Canada, tẹ bá ti lo referral code mi, ẹ máa gba $30. Referral code Lady K nìkan ló sanwó. Referral code mi nìkan ló sanwó. Ẹ lọ referral code mi, ẹ gba bonus o. Exchange rate wọ́n dẹ̀ wà pa. Ẹ lọ bá mi download ẹ. Ojú òní tì í. Ẹ̀yin tẹ bá nídìí WhatsApp number mi, wúlẹ̀ wò lójú screen yẹn, gbà mí láago. Ẹ má gbàgbé product ilé tí ẹ tí ọ natural herbal ajẹ́bí dán, ó ń tà wàràwàrà lórí igbá. Ẹ̀yin tẹ ní diabetes, ẹ̀yin tẹ ní ìdògùn manpower, tẹ máa fi tẹ máa kóná bovab, new year new system, tẹ máa gbé àwọn sisters, àwọn mummy mi, tẹ máa gbé wọn tàbáyé lórí bed, tẹ máa ká mummy dáadáa, tẹ máa jack mummy, tí mummy á ṣe yéè yéè, tó máa gbàgbé oríkì wọn, tó máa máa kì í lóríkì daddy wọn. Oh my God! Iléeṣẹ́ tí ọ natural herbal òun ló lè ṣe. Mo dàgbà, mi ò lábẹ́ mọ́, kó ṣẹlẹ̀ mọ́ níléeṣẹ́ tí ọ natural herbal. Kẹ́ pé 90, ẹ máa nákàm. Kẹ́ pé 100, ẹ máa nákàm. Ẹ máa wọ Jerusalem, ẹ máa jáde ìkọ́ ìkéjò lẹ́sẹ̀, agara ò ní dá yín. Ẹ lọ rí, ẹ bọ̀ rí, ara yín á ṣe kí ni, á lè paparapa síbẹ̀. Iléeṣẹ́ TL Natural Herbal ni. Ẹ pè mí lórí WhatsApp, ẹ jẹ́ kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Bákan náà tún wà ní gbogbo ẹ̀yin tó jẹ́ wípé aromọléegun ló ń ṣe yín, iléeṣẹ́ TL, ẹ̀yin tẹ́ ní big tummy, ẹ̀yin tí kò yín tóbi dáadáa, tẹ́ dẹ̀ fẹ́ kó flat, tẹ́ fẹ́ ní figure eight, iléeṣẹ́ TL Natural Herbal náà tún là ń sọ nípa ẹ̀. Ẹ pè mí lórí WhatsApp number mi, ẹ jẹ́ kí n fún yín ní phone number àwọn. Ojú òní tí wà. Ẹ̀yin tẹ́ fẹ́ lọ cream tó gbásíkì, tó mú yes yes yes, iléeṣẹ́ Danari Skincare ní ìlú UK, ibẹ̀ làwọn yẹn wà tí wọ́n ti ṣe kíni, tí wọ́n ti ṣe product títí wọn lọ́lọ́kan òjọ̀kan. Ojú òní tí wà. Ẹ subscribe o, ẹ má kàn wo show kẹ́ lọ o. Ẹ má dé subscribe láì tan notification bell yín. Notification bell yín ṣe pàtàkì, ó ṣe kókó. Òun lè máa fi wọ̀ tábà tuntun ti gbé wá, tábà tuntun ti jù ú lẹ̀, ẹ lè máa grab copy yín. Ojú òní tì yín. Ire o.